A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún àǹfààní tá a ní láti wá sí abẹ́ ẹsẹ̀ rẹ̀ láti kẹ́kọ̀ọ́. A ti wá síwájú Ọlọ́run níbi tí ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. Ó dá mi lójú wípé bá a ti ń wo inú ọ̀rọ̀ Ọlọ́run tí olùṣọ́ àgùntàn WF Kúmúyì tí wọ́n máa fi bọ́ wa ní òwúrọ̀ yìí, tí wọ́n máa fi bọ́ wa ní ọ̀sán yìí, tí wọ́n máa fi bọ́ wa ní àṣálẹ́ yìí, níbikíbi tó bá wù tí a wà àti àkókò tí a ti ń tẹ́tí sí ìwàásù yìí. Ó dá mi lójú wípé Ọlọ́run á ṣe ayé wa ní èrè. Nítorí náà, ẹ jẹ́ ká tẹ́tí léko, ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gba ọ̀rọ̀ Ọlọ́run sínú ọkàn wa bá a ti ń ṣe eléyìí. Ọlọ́run á bùkún fún yín o.
Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kí ó yé ọ, ọba, pé báyìí Ṣédraki, Mesaki àti Abednego wọn kò dorí kodò kán mọ́ wọlẹ̀. Tó o bá ń wọlẹ̀, ó dàbí ẹni wípé bóyá òun ronú nípa kankan, òun bẹ̀rù kankan, o ò fẹ́ kí wọ́n dá ọ mọ̀ pé wọ́n ló ṣe nǹkan yẹn. Nítorí náà o ò lè gbórí sókè, ó wá dorí kodò, ó káwọ́ gbéra. Kí ló ń bò mọ́lẹ̀? Kí ló ń dọwọ́ bò? Wojú sókè. Ṣédraki, Mesaki àti Abednego wọ́n wókè, wọ́n wo ìrunú, wọ́n rí ìrunú yẹn lójú ọba. Wọ́n mọ̀ wípé láti inú ìrísí ojú rẹ̀, wọ́n wò lójúkorojú, wọ́n sì wí pé, ṣe Nebukadnessari, à ń sin Ọlọ́run, Ọlọ́run tó wà láàyè, Ọlọ́run tó ń pani mọ́, tó ń dáàbò bo ni, tó yóò sì dá wa nídè ní ọwọ́ rẹ. Wọ́n wá wípé, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kí ó yé ọ, ọba, pé àwa kì yóò sin òrìṣà rẹ, bẹ́ẹ̀ ni àwa kì yóò tẹríba fún ère wúrà tí ìwọ gbé kalẹ̀. Ẹnìkan fún mi ní àmì ńlá. Ìgbàgbọ́ tó ń borí. Àwọn tó ń bẹ̀rù wọn kì í ṣẹ́gun. O ò lè ṣẹ́gun èrò rẹ, o ò lè ṣẹ́gun ọkàn rẹ, wọn ò ní lè ṣẹ́gun ìgbé ayé wọn, wọn ò ní lè ṣẹ́gun àyíká wọn, wọn ò ní lè ṣẹ́gun àwọn àyídáyidà, wọn ò sì ní lè ṣẹ́gun ipò tí wọ́n bá ara wọn, wọn ò ní lè ṣẹ́gun gbogbo ohunkóhun, wọn ò ní lè ṣẹ́gun onínúnibíni pẹ̀lú. Wàá kàn dàbí àkísà tí wọ́n tẹ̀ mọ́lẹ̀. Àwọn èèyàn ọmọ tí ọ mọ́lẹ̀ káàkiri. Tó bá jẹ́ ní tó ń bẹ̀rù, tó ń sojo, ó máa ná wa ní ìgbàgbọ́ tí láti lè ṣẹ́gun. Ìwọ wa lè yàn ta ló fẹ́ jẹ́ nínú ayé, ẹni tí ó ń ṣẹ́gun tàbí ẹni tá a ti ṣẹ́gun, tí wọ́n ń tẹ̀ mọ́lẹ̀, tó ń gbọ́n jìnnìjìnnì wá ní gbogbo èèyàn, tí kò ní ìdánilójú nínú ara rẹ̀, tí ò ní ọkàn tara rẹ̀, tàbí aṣẹ́gun tó sọ pé níbí ni mo dúró sí. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí òkùnkùn kí wọ́n wà nílẹ̀, kí wọ́n máa dúró, ṣùgbọ́n ibi tí mo dúró sí nìyí. Olódodo yóò sì yè nípa ìgbàgbọ́. Irúfẹ́ ìgbàgbọ́ bẹ́ẹ̀, ohun tá a ní nínú Ọlọ́run, òun ni yóò mú kí a jẹ́ aṣẹ́gun, a ò sì ní jẹ́ ojo. Ẹ wo Daniel orí 3 ẹsẹ̀ 16. Ṣédraki, Mesaki àti Abednego down. Wọ́n sì wí fún ọba pé, Nebukadnessari, wọ́n mọ sọ sí àwọn èèyàn tó wà lẹ́kàn, mo dúró, màá dúró, mo lè dúró. Wọ́n lè wo Nebukadnessari lójúkorojú kí wọ́n sọ wípé, Nebukadnessari, níhìn yìí ni mo dúró sí. Wọ́n wípé, Nebukadnessari, àwa kò bẹ̀rù láti dá ọ lóhùn nípa ọ̀ràn yìí, ẹ̀rù kò bà wá. Ní ẹsẹ̀ 17, wọ́n wá ní bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ, Ọlọ́run wa lè gbà wá. Mo ní Ọlọ́run mi ó lè gbà wá. Bó o bá mọ̀ pé Ọlọ́run rẹ ó lè gbà ọ́, kí wá ló dé tó ń bẹ̀rù? Ọ̀gá iléeṣẹ́, gíwá, alága, ẹnìkan, òrìṣà kékeré kan tó gbéra rẹ̀ kalẹ̀, tó wá dàbí kíní, ó wá dàbí ẹni tí ò ní pinnu, tí ò lè dá nǹkan kan ṣe, ó wá dorí kodò, kò sọ ọ̀lọ́kàn, ò ní okun, kò sódodo mọ́, kò sí ìdánilójú. Wọ́n tí ọ̀ sí yìí, ó lọ síbẹ̀, tí wọ́n bá tiẹ̀ sọ̀hún yẹ sà, ó lọ́kàn ti ara rẹ̀, ó ní ìdánilójú.
Báyìí ò ní ìgbẹ́kẹ̀lé nínú ara rẹ gan mọ́. Ibikíbi tí wọ́n bá tì ọ́ sí, gbogbo ìpinnu tó ń ṣe, sọ̀kan káwọ́ sẹ́yìn, wàá wá dorí kodò, wàá tẹríba, èjìká rẹ lọ sílẹ̀, torí wípé ọ̀gá yẹn níbẹ̀ yẹn tàbí ẹnìkan níbẹ̀ yẹn ó sọ wípé bó o bá ṣe nǹkan yìí, kó o sì tẹra rẹ, kó o jọ̀wọ́ ara rẹ fún tibí fún tọ̀hún, wípé o ò ní lè lọ sí ìlọsíwájú níbi iṣẹ́ yìí. Kí wàá ní wá sọ pé nítorí kó o ṣe nísìnyí, kó o rántí Ṣádírákì, Méṣákì àti Abednego, kó o dúró fún òdodo, kò sì sí ẹnikẹ́ni tí yóò sọ di ojo tí ó kọ́ lálàyà jẹ láti gbọ̀jẹ̀gẹ̀ lórúkọ Jésù. Ó wá sọ pé bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru náà tí ń jó, òun yóò sì gbà wá lọ́wọ́ rẹ, ọba. Mo gbọ́ ẹ, ṣùgbọ́n nígbà tó bá tọ́ iná náà wò, wàá yí ọkàn ẹ padà. Ní ẹsẹ̀ 18 báyìí tí ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, bí ò bá gbà wá, àmọ́ kan rẹ, a sì nínú ìgbìmọ̀ Ọlọ́run. Ó ti ní ìpinnu rẹ̀ láti ayérayé kí ayérayé tó bẹ̀rẹ̀ pé iná ìléru tó bá sọ pé bẹ́ẹ̀ la gbà lọ sí inú ògo, tó bá jẹ́ pé n tó fẹ́ nìyẹn, ìpinnu tiẹ̀ nìyẹn, ìpinnu Ọlọ́run ni ó lọ lọ́run. Nítorí náà, ṣùgbọ́n tó bá jẹ́ pé ara wa ìgbọ́dọ̀ jìyà kí ẹ̀mí wa kó lè yọ̀ lọ́run, tó bá jẹ́ pé ìpinnu rẹ̀ nìyẹn, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kí ó yé ọ, ọba, pé àwa kì yóò sin òrìṣà rẹ, bẹ́ẹ̀ ni àwa kì yóò sì tẹríba fún ère wúrà tí ìwọ gbé kalẹ̀. Àwọn ohun èlò kan wà tó jẹ́ wípé iná fún wọn lókun. Àwọn ohun èlò kan wà tó jẹ́ pé iná máa jó wọn run ni. Àwọn igi, iná yóò jó igi run ni. Tó bá jẹ́ wípé o jẹ́ òkúta, iná yóò jó. Tó bá jẹ́ pé amọ̀, tó bá jẹ́ pé o jẹ́ ti ìyàngbò, iná yóò jó ẹrun. Ṣùgbọ́n tó bá jẹ́ ohun èlò wúrà tàbí fàdákà tàbí idẹ, tó jẹ́ ohun èlò irin tó dára, iná máa mú kó lẹ́wà sí ni. Nítorí náà, Ṣádírákì, Méṣákì àti Abednego, wọn kì í ṣe ìyàngbò, wọn kì í ṣe igi, wọn kì í jẹ́ ohun èlò ìyàngbò, ṣùgbọ́n wọ́n jẹ́ ti irin, ti idẹ, ti wúrà. Bí iná ṣe bá là wọ́n kọjá, wọ́n ń tàn sí ni, wọn kò sì bẹ̀rù inákiná tàbí ìrunú ọ̀tá kò lè jó ẹrun, yóò mú kó tàn sí ni. Ṣé mò ń bẹ̀rẹ̀ kan sọ̀rọ̀ níbẹ̀ yẹn wípé yóò mú kó tàn sí Olúwa? Ó wá ń pè ọ́ nísinsìnyí kí ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba ẹ̀gbin, ìjọba àrùn, ìjọba àìsàn, ìjọba ẹ̀mí òkùnkùn, ìjọba tí ejò láéláé nì, ìjọba ikú kò ní ní àṣẹ kankan lórí ayé rẹ mọ́. Èrèdí tó fi ń wá tó ń so papọ̀ pẹ̀lú Kristi nísinsìnyí, ó fẹ́ fi ayé rẹ fún Kristi láti di olùgbàlà rẹ, láti di olúwa ayé rẹ lónìí. Níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó o sì jáde wá sí abẹ́, kó o jáde wá kúrò lábẹ́, kó o jáde kúrò lábẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn. Tó o bá na ọwọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró, dìde dúró, dìde, dìde, dìde fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú. Dìde pé Jésù yìí mo gbà á, ó ní olùgbàlà mi, ó ní olúwa ayé mi, wípé ó ní agbára láti pa gbogbo agbára tó bá kù nínú ayé rẹ run. Ó sì gbà ọ́ là, ó yí ayé rẹ padà. Na ọwọ́ yẹn sókè kó dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá, mo wá kí ìmọ̀ bá wà ní abẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn, ìjọba àìsàn, ìjọba àrùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba èrí, ìjọba ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ikú. Nísinsìnyí mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí Olúwa ayé mi. Na ọwọ́ yẹn sókè kó o sì dìde dúró, kó o ní Olúwa, mo jáde kúrò nínú ìjọba àtayé, mo wá sínú ìjọba Kristi. Ó ní olùgbàlà mi àti Olúwa ayé mi láti ìsinyìí lọ. Dìde dúró síbẹ̀, n ó sì gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tí a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, kẹ́ ẹ sì sọ wọ́n di òmìnira, kẹ́ ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì, òmìnira, ìràpadà ní ìsinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, ìjọba ìdíbàjẹ́, kẹ́ ẹ mú wọn wá sínú ìjọba ọ̀mìọ̀fẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sí inú ọkàn kọ̀ọ̀kan tó ń dúró dìde dúró báyìí. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu, ní kó o sì gbé ọwọ́ kejì lébi kíbi tí ìṣòro yẹn bá wà. Ọkàn rẹ, ọwọ́ rẹ ní ibi gbogbo lẹ́yìn àmì ìkẹyìn lónìí kó wá wò ó. Lẹ́yìn ìgbà tó bá gbọ́ àmì ìkẹyìn, wá yẹ ara rẹ wò, wá rí pé iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfihàn náà tí ó ti sọnù ṣùgbọ́n tí ẹ ti rí mú padà, tẹ́ ẹ ti fi hàn, tẹ́ ẹ ti fi àṣírí náà hàn. A ti rí àṣírí náà wípé àìsàn afagilé, àrùn afagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ ti mú wa jáde kúrò nínú ọ̀gbun ìdíbàjẹ́ tí ìgbèkùn tí ìsìnrú. Ẹ ti wá gbé wa sókè láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi tó ní gbogbo agbára. Nítorí náà mo gbàdúrà, agbára Kristi yóò farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára, agbára ẹ̀mí òkùnkùn, agbára àìmí àmọ́ kó di bíbàjẹ́ nínú ayé yín. Àrùn afagilé nínú ayé rẹ ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo ènìyàn, ìdáǹdè fún gbogbo ènìyàn, ìjẹgàba fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti àtàrí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ẹ mú gbogbo rẹ̀ kúrò lónìí nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, afagilé ọ. Ohun tó wú, gẹ̀gẹ́ ọrùn, ìjú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ike lẹ́yìn, kó di mímú kúrò báyìí ní orúkọ Jésù. Ìfọ̀jú, ojú tí ò ríran dáadáa, Olúwa fọwọ́ kan ojú rẹ, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ìdítí, odi, adití, amúọláradá lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Gbogbo ìdálóró yẹn lóru, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń rìn ẹ̀ mọ́lẹ̀, tó ń dẹ̀mí ẹ̀ lógbòdò, tó ń dáyẹ̀ lóró, tó ń pọ́n lójú, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́, ìwọ ẹ̀mí òkùnkùn, ẹ̀dá yẹn tó ń ṣiṣẹ́ ní kọ̀rọ̀ yẹn, jáde lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé gbogbo àwọn tí wọ́n ti tẹ nǹkan kan mọ́lẹ̀, bóyá ti lẹ ògùn, wọ́n ti tẹ ògùn mọ́lẹ̀, tẹ májèlé mọ́lẹ̀, ohunkóhun tó wù kó jẹ́, láti ìsinsìnyí lọ, mo gbogbo ìdálóró yẹn, gbogbo oró yẹn kó kúrò lára rẹ lórúkọ Jésù.
Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n tàbí ìṣòro pẹ̀lú ẹ̀dọ̀ wọn, tàbí ìṣòro nípa mímí. Olúwa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Irú àìsàn káìsàn tó wù kó jẹ́, ìdìbàjẹ́, wàhálà tó wù kó jẹ́, ẹ mú kúrò nínú ayé wọn. Olúwa Kristi, òkúta igun ilé ti ìgbàlá wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ó dòmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe rẹ̀, ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ fún ọ, ó ti gba ìmúláradá, ó ti gba ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ tí a ṣẹ̀ gbọ́ tán. Ẹwà tó ju ẹwà lọ, ó ní ẹwà ti inú, kì í ṣe ti òde ara là ń sọ. A sì ti gbọ́ ìránṣẹ́ Ọlọ́run tán ti bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká pa àwọn ọ̀rọ̀ wọ̀nyí mọ́, ká tò wọ́n jọ sí ọkàn wa kí ìgbé ayé wa kó lè rẹwà. Bí a ti ń ṣe eléyìí, ó dá mi lójú wípé Ọlọ́run ọ̀run á tẹ̀síwájú láti máa bùkún fún wa. Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ n fa àkókò yìí bákan náà fi pè yín sínú ìpàdé àkànṣe ti GCK ti ọ̀tẹ̀ yìí. A máa ní àǹfààní àti kórajọpọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì níbùdó ìsọjí. Àwọn tí ò sì ní àǹfààní àti débẹ̀, wọ́n máa lo ẹ̀rọ alátagbà tá a fi ń kàn síra ẹni. Ìyẹn ní www.dclm.org/connect. Bí ẹ̀yin náà ti ní àsopọ̀, ó dá mi lójú wípé Ọlọ́run á kó yín papọ̀ nínú ìbùkún Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́ lórúkọ Jésù. Ẹ ṣeun púpọ̀.